Ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀, owó sọ̀nà rẹ̀ nílé. Ṣùgbọ́n tí ò ronú pìwàdà nígbà báyìí nínú pé lórí pé bóyá àwọn nǹkan tó lọ́wọ́ fún wa láti tú àwọn Ọlọ́run, àwọn àjọ afọ́jú, láti mú kí ìyìn rere ohun tí àwọn èèyàn yọ̀bà rí sí àmì ẹ̀sẹ̀ yanu wọn kò lè gbà. Olúwa dá mi padà sọ lóṣogbo, mo kọ́kọ́ wá sí Èkó tẹ́lẹ̀, Olúwa ní lọ sógbogbo. Ẹ gbọ́ ọgbọ́fà tí Olúwa tún wọ alárùn ọpọlọ kan sàn, ẹ kúkú gbé kámẹ́rà tẹ̀lé àbáyé náà ni. Kì í ṣe pé àmọ̀ pé kí a sì gbàdúrà fi wọ́ ẹ̀mí wí tí bẹ́ẹ̀ náà gọ́ ìwọ náà mi wá, torí pé àgọ́ Kristi ni at different places láti máa ń ṣe báyẹn. Bọ́lá balẹ̀ bọ́lá bí ọ̀bà sàn ń gbowó lọ́wọ́ rẹ̀. Kí ló dé tẹ́fì wá prosecute mi? Have I collected a cover from you? Ìwọ̀n òde báyìí kí n tó mi pé ń da àwọn tẹ́ bá ti ń bọ̀ ẹ̀rọ mi o ẹ̀ jà ticket. Where we hide this a lie tí ń pè prophecy ń gbowó ń bẹ̀. Ohun kan tí mo gbogbo ẹ̀bùn tó Olúwa fi fún mi tí mo fi ń ṣe ni pé kí àwọn ènìyàn lè come to Christ. I preach to you. When you come to me, I tell you about Christ. I tell you the mission of my master. That's all. Kìíní ṣùgbọ́n tí ọlọ́ba sọ pé má ṣe nǹkan, I will not do it. Ọ̀pọ̀lọpọ̀ message tí mo sì ń jẹ́ sàgbáyé, different pastors ẹ̀ lọ́wọ́ láti jíjẹ́ fún, àti jẹ́ fáwọn ààrẹ, àti jẹ́ fáwọn kìnnìkan kan, ọ̀pọ̀lọpọ̀ gbogbo ọ̀fẹ́ má sí gbogbo àjíyò gẹ́gẹ́gẹ́ tó lọ́ọ̀ fi rámi sí kò sínú message. I have delivered messages to every one of them. Ìta àfi mẹ́rin fún ìta àti gbẹ́kan. Ṣùgbọ́n mo tí mo sọ ni pé I fear Christ more than everyone because he is the owner of the ministry. Òun ló ní. Ṣùgbọ́n tí má gbàdúrà fún lórí fọ́ orúkọ Jésù, orí fún ẹ̀sán tí ọ̀bá sàn orin tọ́lọ́run fẹ́ mú jáde, èmi ò ní kó ẹ̀sán Ọlọ́run, torí àti rí ọ̀pọ̀lọpọ̀ gbà ìwọ òjò dúró tó dúró, ìwọ òrùn mọ́ràn, ìwọ nǹkan báyìí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ọ̀pọ̀lọpọ̀ wá sì rí fíìlì àṣẹ lọ káàkiri. Tí bá gbàdúrà lónìí tí ọ̀bá wá ṣẹ, mi ò ní blame Ọlọ́run, màá wádìí tí ò fi ṣe nìyẹn. Bẹ́ẹ̀ sì gbé kámẹ́rà sí mi kọ́lọ́kà mi pẹ̀lú pé gbé kámẹ́rà sí mi, ṣé mo gbowó lọ́wọ́ rẹ̀ ni? Àbí wọn lé wá já ticket pé ńgbà tó ń bọ̀ o, já ticket o, àbí wọ́n sọ pé ń da o, tẹ́ ẹ bá ní wọ́n sọ pé automatic healing ni wọ́n wà ń bí báyìí, fàyè ẹ̀ fún Kristi kó fún ọ, gbà fún múrílé nígbà fún mara ní ko. Ìyẹn ni pé kò sí kankan tí ò ní cause. Ìyẹn pé Kristi lè béèrè pé ọkàn Kristi máa ń wo ọjọ́ iwájú. Tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ òkú ló ti jíǹde nínú pé ẹ̀dá woman tá pé ní bọ́sẹ̀ ẹ̀ẹ́rì lọ́nláyìn tó kú toyúntoyún tó jíǹde, ẹ̀ lè rí bì mọ́. Ọlá ó ti kú, ó yọ orí ẹ̀ lè rí bì mọ́. Ọ̀pọ̀ afọ́jú tó lùwájú jíǹde tẹ̀ rí lọ́nláyìn díẹ̀ péréte lọ́wọ́ àná chọ́ọ̀ṣì, àwọn kan dúró tó fi gbàlà wà.
Kí ló mú ọ lọ?
No, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run kan wò wọ́n sàn láti fi sí fún àwọn ayé pé òun wò wọ́n sàn. Ẹlòmíì sì fẹ́ dẹ́ṣẹ̀, ẹlòmíì fẹ́ máa ṣàgbèrè. Irú bọ́sẹ̀ yẹn ní ìsìn gbọ̀ngàn torí bọ́ fẹ́ ṣàgbèrè ló fi lọ. That's àwọn wàásù fún ọ nígbà tá a bá ṣe kí fún ọ, a sì rí ọ̀pọ̀lọpọ̀ tó lọ́wọ́ tí wọ́n sọ tó sì wà ń bẹ́ lẹ́yìn ṣe sí àmì sí àmì. Ṣùgbọ́n a rí ọ̀pọ̀lọpọ̀ bóyá nínú àwọn tó lùwájú dìde tó jìde òkú ojúkojú á ti di márùn tó ti lọ, a sì rí ọ̀pọ̀lọpọ̀ tó sì wà ń bẹ́. That's bí Ọlọ́run bá wọ ọkàn tí ń lọ yẹn, tí ọba wa wò sàn ṣé mo mọ̀ jọ Ọlọ́run? Ẹ jẹ́ n sọ sí ní ẹ̀rí òkan fún ẹ gbọ́ ọmọ kan wá oníwárápá ni orúkọ Jésù, wárápá ìlọ, wárápá ọ̀lọ́, wárápá. Mo ní èèwọ̀ Ọlọ́run sọ̀rọ̀, kí ló dé tí wárápá ọ̀lọ́? Ọlọ́run wá sí mi lójú, mo wá rí ìyá yẹn tó gbé ẹrù ẹlẹ́rù lórí. Mo wá ní Olúwa fi mi lójú pé ọmọ ìkòlẹ́jọ́ ọmọ yín. Mo rí pé ẹrù ẹlẹ́rù gbogbo ìgbà yẹn ń fi wé Ọlọ́run lẹ́jọ́ pé nítorí pé bóyá kìíní ẹ̀mọye lọ́jọ́ yàrá sí rìn kìíní kan rìn bọ́ọ̀bà wa bó lé wárápá lásán tí ọ̀bà wa lọ wàhálà àrùn gbowó lọ́wọ́ rẹ̀ ń jàkáàdì ẹ̀ jàkáàdì kẹ́ tó rí mi. Kì í ṣe pé bóyá máa sọ pé wòlíì o kẹ́ tó rí wòlíì o ẹ̀ jàkáàdì o, tàbí bóyá ẹ̀ kíwù ẹ̀ jàkáàdì ẹ̀ rí mi lọ́fẹ̀ẹ́ lóko torí pé ọ̀fẹ́ la fi fún mi. Ìgbà mo wá bi léèrè pé ọmọ yìí bóun ló ṣe gbé àbí rẹ̀, torí pé Olúwa sọ pé kì í ṣe ẹ ti gbẹ̀rù ẹlẹ́rù lọ́wọ́ sọ pé òun níran pé láàfin Mọ̀dẹ́kẹ́ pé ọmọ àwọn fún ẹnìkan lóyún, àwọn méjì làwọn á jà sí, àwọn á gbé lọ sáàfin, àwọn á sọ fóun pé wípé ọmọ òun lónìí, ìwọ lónìí, ìwọ lónìí, ẹyẹ búra búra, ìwọ lónìí lọ́ba gbóyún fún mo ní ìṣẹ́yọ ọmọ ẹ lónìí. Ó jẹ́ tó bá tó lọ gbé ọmọ yẹn fún ẹ tó ní wárápá rẹ̀ ó tó lọ. Bí ìyá ẹ sì lọ dá padà, wárápá bá lọ. Kí wọ́n máa sọ pé ó wò sàn ni, ó wò sàn ni, kí wọ́n máa ní kámẹ́rà, kí wọ́n á pákéjì kínní nígbà tí ìṣiṣẹ́ mi. People who need to be fished out of that government, that's all. And the Lord is using that to test Tinubu himself. Whether he's going, the Lord want to use that to maybe he want to correct the mistake he has done in the past, or he want to still lay right law on it for his family to be able to eat bitterness. He will be the one to determine. That's all. But as the situation, the Lord said he will bring a little reduce. So it's a little reduce. But everything depends on us. There will be a little relief. So you be expect a little relief. But no matter what, there are some certain that even though, even if they are selling, even though if they are selling a bag of rice in 10 naira, there are some certain set of people who still suffer. Did you get what I'm saying? But there are some certain set of people, even though the price of dollar rise up, they will be experiencing, they will be thanking God for it. Because every situation that happen, God is going. God want to use that thing to send many people to Christ. Many don't know that things can come out like that. But when you see some churches now, church now full. Church now full, people are crying, praying to God, praying to God. They want their situation to change. Even though they are committing sins, they are still praying to Him. But the Lord wants changes, and after changes, there will be total changes. But the Lord is testing Tinubu. The Lord is testing him. The Lord is testing him. You know, Tinubu sees it in between the darkness and the light.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 for your event coverage. Thanks.